Not even Sam Larry directly, it is even Naira Marley.
Naira Marley. It's Naira Marley, yeah.
So wọn ò dẹ̀ fẹ́ jẹ́ kí Wùnmí bá Naira Marley jà. Problem wọn gangan nìyẹn. So the whole grievance with Wunmi and everything is because Wunmi wants to fight Naira Marley. They don't want to fight Naira Marley. Now Liam is in the picture. Liam ní problem wa láti claim royalty 100%. Báwo la ṣe fẹ́ mú bọ̀bọ̀ yìí kúrò lójú títì? Ẹ jẹ́ ká kọ́ sọ pé kò ń sọmọ wa. Ẹ jẹ́ ká lọ wá DNA kan ṣe, ká lọ formulate ẹ̀, ká ṣàdá gbogbo ẹ̀rú.
Oh,
That is their own agenda. So if you sit, you know their end game already. So ṣó yẹ ká máa stress ara wa? Ṣó yẹ ká wèrè yẹn máa gbé wa lẹ́mìí gbóná?
No.
Àwọn tó fẹ́ lọ pé 1 billion àbí 500 million bí kan, èmi náà fẹ́ máa gbé lẹ́mìí gbóná. Ayé wọn ò ní dá, ọkàn wọn ò ní balẹ̀. So gbogbo nǹkan tó ń ṣe yẹn, it is an agenda and they will continue pushing it. Ṣe rí àwọn gullible followers wọn tó ń kàn ń lò tó ń mọ̀ kankan, àwọn yẹn lànà mi ṣe. Those people tó ń ránṣọ mọ́, tó ń ṣe kiri kan kiri kan everyday yẹn, they are not doing it for free. Ṣẹ́dẹ̀rí láàrin kí 10 weeks bẹ̀rẹ̀ kẹ̀tẹ́ yìí tó pé, ẹ máa tún rí wípé nǹkan mìíràn tún rúgbó jáde again láàrin wọn tó máa tún sọ again, nǹkan mìíràn tún ṣẹlẹ̀ again. So you should sit and see their end game already. Gbogbo nǹkan tó ń ṣe, Naira Marley ò ràn wọn. Ìmí wà tẹ́mi mọ̀ pé ìyẹn gan lè ti pè wọ́n gan kó gbé wọn sí pé ẹ kàn ń pariwo mi síta, ẹ lọ ṣe kinní yín lọ́dọ̀ tí ń jàre, kẹ́ fi wá sílẹ̀, kẹ́ ṣe kinní kan. It's just like somebody coming online and say that pé òkè o, tábà lọ ń búyàn kan wípé Wùnmí ló sọ pé kí n máa búyàn. Ṣé Wùnmí bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ rí ni?
Uh-uh. No.
But èmi kàn wò wípé nǹkan tá à ń ṣe fẹ́ nìyí kò make sense náà, lèmi fi ń sọ tèmi. So tó ń ṣe wà yẹn there, yes, Naira Marley gives them, ìyẹn ti sanwó PR, ṣé you understand? But Naira Marley will not do it directly. There are some people tó yẹ pé láàrin wọn náà, wọ́n lè wà láàrin wa gan, táwa gan fi pé ara wa ni wọ́n, ṣé you understand? That they will be giving them information, nǹkan báyìí náà tún sọ léèní, nǹkan báyìí náà tún ṣe mẹ̀yẹn, àwọn gan máa gbé gbogbo ẹ̀ sórí PR ní èdè normal. Ṣé you understand? Wọ́n máa fẹ́ máa wò wípé ó yẹ lọ gift wọn, ẹ lọ fún wọn ní nǹkan báyìí, ṣọ́nà fẹ́ dáwó ni, ó yẹ lọ fún.
Yes, I do.
Tá a bá sọ pé wọ́n fẹ́ dáwó fún Wùnmí lẹ́nu yìí wípé kán gbà account Wùnmí síta, wọ́n máa send owó látọ̀dọ̀ wọn síbẹ̀. Because all they want to do is keep the conversation going. See, if just think about this whole thing, if today látọ̀dọ̀ tiwọn and lọ́dọ̀ tiwa náà, wọ́n bá stop tó ń sọ̀rọ̀ Wùnmí mọ́, tó ń sọ̀rọ̀ Wùnmí mọ́, tá a dẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ justice for Mohbad, ọ̀rọ̀ ta náà wọ́n máa sọ?
Going,
They will go back to the bullying. They will start talking about Sam Larry, and once you talk about Sam Larry, you mention Naira Marley.
They will go back there.
Now, yourself, if the people start talking about the bullying of Naira Marley and Sam Larry or whatsoever, who stand to lose the most?
There's no way you won't mention him. They are the ones now.
So kí so ṣé ṣọ́rọ̀ ò ti fi gbogbo ara ẹ̀ hàn ni? Nísòro gbogbo owó tó ń jàdù yìí, àwọn wo ló dáwó yẹn gangan?
Ah.
Ta ló fún bàbá? Ta ni anonymous tó fún bàbá Mohbad mọ́tò?
Oh.
Ní gbogbo ìtọ́ ń jà sówó yìí, àṣà àti ìrànwọ́ èèyàn tó ti ń jáde pé "I contributed money, I paid money." Aries ti jáde. Ok, ta ni anonymous tó ra mọ́tò fún bàbá Mohbad?
Nobody has mentioned the person.
Advance money ni, advance pay, advance pay ni. Gbogbo ẹ, "I have somebody that is ready to give Baba Mohbad san kirikan kirikan kan," wọ́n ní kí n má dàrú kan, wọ́n ní kí na lie, na advance pay. Na that circle Na him dey come from.
Irọ́ ni. Irọ́ ni.
Na those same people wey wan give san, na those people drop money, na those people drop motor, na those people una no fit mention.
Na dem bail Prime Boy, Prime tó dẹ̀ yìí máa lọ sẹ́wọ̀n nìyẹn o.
So ti yé yín, those same people ló sanwó Prime Boy, those people ló sanwó Spending. That is why, have you asked yourself why they are avoiding the nurse like a plague? Why is it that they are not so eager?
And those people are the ones that went to visit that Baba Mohbad went to visit them in prison.
Shey you understand? Why are they not so eager? Why are they not so eager? The same way they were eager to hear from Prime Boy and Spending, why are they not so eager to hear from the nurse?
To hear from the nurse, yeah. Baba Mohbad, you are Joseph Aloba, you are busted.
Ṣé òkú ni nurse nígbà tí nurse yẹn máa débẹ̀?
You are busted.
Ṣé nígbà tí nọ́ọ̀sì yẹn débẹ̀, ṣóòkù lógún lábẹ́rẹ́ ni?
Oh,
Ṣé lómi àní wọ́n tún build narrative débi wípé wọ́n ní pé nígbà tí nọ́ọ̀sì yẹn débẹ̀ wípé ẹlòmíì lògùn lábẹ́rẹ́, nígbà tó wá fẹ́ lọ ra nǹkan náà, wá change body yẹn sí Mohbad, kẹ́ lè robi táwọn people yẹn ò lọ́pọlọ dé.
Do you know what somebody said yesterday?
That look at what is happening now. They are allowing Wumi's team, they are questioning Baba that what happened to Mohbad's neck? Why did they break Mohbad's neck? Why did so they were saying who Darosha should come? I wrote the Darosha kọ́ ló kọ́rùn ọmọ yẹn o. His wife said the pastor used anointing oil. That is anointing oil that comes with a machete. So tell us what you did. I wrote it there. Go and ask him what he did with that boy. Why did they break his neck?
See, my sister, if we want everybody to everywhere to go silence today, let and maybe MFM or Temi or just announce that on Wednesday o, we are bringing the nurse live online to come and talk about what happened. You will see that everywhere we go silence. They don't want to. Why is it that bó ṣe ká yín lára tó láti wá gbọ́ látọ̀dọ̀ Spending tẹ wà yín láti gbọ́ látọ̀dọ̀ Prime Boy?
And we can't keep quiet about Mohbad's neck. They broke his neck. We need to know who did that.
Sí, ẹ ṣe rí ẹ ṣe bí Mohbad ti kú, ẹni sùn ṣe ṣe rí, ó dàbẹ́ ni pé à ń fi ẹ̀tẹ́lẹ̀, à ń palàpalàpà.
A lè dákẹ́ o.
Ṣe rí nǹkan tí ò bá wùn kó ṣẹlẹ̀ sí Mohbad láti ìgbà tó ti kú, kò sí tó kàn èmi mọ́, because ọrùn ẹ̀ tó kán, ẹ̀ accuse Wùnmí, ẹ sọ pé Wùnmí ló kan, so ìyẹn ò kàn mí. Àwọn family ẹ̀ nìyẹn, kọ́ lọ máa ṣe yẹn. But nọ́ọ̀sì yìí gangan, níbo ni nọ́ọ̀sì yẹn wà? Why is it that in all of their narration and submission, they are not talking about the nurse? In fact, the police said the nurse is the prime suspect. Why tó ṣe jẹ́ wípé
With Prime Boy. With Prime Boy, please. With Prime Boy.
Wait, why tó ṣe jẹ́ wípé ẹ dáwó fún Prime Boy, ẹ dáwó fún Spending, ẹ dáwó nurse? Why tó jẹ́ pé nurse yẹn ti wá jáde, why tẹ́ ẹ ṣe make a move láti sọ wípé òkè o, ẹ tiẹ̀ fẹ́ gbọ́ látọ̀dọ̀ nurse? You know why? They know that ọjọ́ tí nurse yẹn bá sọ̀rọ̀, ṣe rí gbogbo irọ́ tán ti pa láyè yìí, ẹ̀ gbogbo ẹ̀ ló máa já. The same way tí Spending fi sọ fún wọn tó nǹkan tó bí wọn nú jù lọ́rọ̀ Spending was the fact that Spending confirmed that he left Mohbad house 9 p.m. on Monday and he saw Mohbad alive.
That thing pain them. Ah, ó dùn wọ́n gan. Ó dùn wọ́n gan. They didn't like that statement. They've been criticizing him since. They say Wunmi paid him.
Ó ó ká wọn lára, ó ká wọn lára. Ṣé mo pé ńgbà tó sọ pé was there a fight in the house, yẹn sọ pé, ah yes na wọ́n argue, bọ́n ṣe máa argue nìyẹn náà. So kò ó sọ bẹ́ẹ̀ nípa na normal thing wey dem dey argue every time, na like say husband and wife dey argue, so why we say I wan make big deal out of that one? Ìyẹn náà tún dùn wọ́n pé ah, wọ́n mọ̀ pé ńgbà tó tún sọ̀rọ̀ CCTV, ìyẹn sọ pé irọ́, wọn ti ní máa sọ̀rọ̀ anything, pé òun ò fẹ́ sọ pé èèyàn kan ń parọ́ àbí èèyàn kan ló ń sòótọ́, but gbogbo wa la ti fọ́lọ́pàá. Ó dẹ̀ sọ pé gbogbo wa la ti fọ́lọ́pàá ní statement wa. Ahẹ́n. So ibi tí CCTV ti wá jáde, bóyá ó wà ní statement tiẹ̀, because kò sínú statement tèmi.
They're not serious people, honestly. Oh, they just want.
Ẹ̀rọ Àwa là ń fún wọn ní content.
You are right, you are right.
Kò sọpọlọ lórí wọn, kò sọpọlọ lórí wọn. Tá a bá move on ní case yìí fún just 2 weeks, wọ́n máa kú.
They won't have any option but to move on, to keep quiet and
Wọ́n máa kú, viewers wọn, followership wọn máa drop. Àwọn wèrè, àwọn wèrè láàrin case 5 months, oríṣiríṣi ti ṣẹlẹ̀. Ẹni tó ti bọ́ pátá ti bọ́ pátá, ẹni tó ti gbowó lọ́wọ́ ẹ̀ ti gbowó lọ́wọ́ ẹ̀, ẹlòmíì tí ò
Èyí tó ti ṣe èyí tó ti ṣe sex tape ti ṣe sex tape. Èyí tó ti
Ẹlòmíì tí ò sùn hòtẹ́ẹ̀lì rí, ó wá ń sùn hòtẹ́ẹ̀lì lodge, ẹ wá ń sọ pé wọ́n ń threaten ní tànà, ń threaten yín. Wùnmí tó ní case, wọn threaten ẹ̀. Bàbá Mohbad tó ní case, ilé ẹ̀ ló ń sùn. Ẹ̀yin tẹ́ ẹ̀ join wọn lọ́ba rárá, ẹ̀yin náà Ọlọ́run ṣàánú. Ẹlòmíì ti di scientist lórí case yìí, PhD holder, analyst sọnù, analyst sọnù. Ẹlòmíì ti ẹni tí ò lọ law school, tẹ́ bá lọ sọ́dọ̀ Papiriano, ẹ máa gbọ́n, wọn máa quote law according to section kìnìkan kìnìkan, according to section kìnìkan kìnìkan. Let me tell you, according to the section 53 of the child rights kìnìkan kìnìkan. Anybody wait, bí mo ṣe wà ń sìn yìí, abẹ́ni tó ti bímọ, ọmọ mi lọ sí school, ẹ wá pè mí, ó wá sọ fún mi pé class teacher mo ń pè òun ní bastard. Ó wá wá sílé, ó wá sọ fún mi pé my teacher called me a bastard. First time, bí a pé mo downplay ẹ̀. Second time, second day, ọmọ yẹn tún lọ sí school, Ó tún dé again bí wọ́n pé bóyá fẹ́ lọ pick ẹ̀, àwọn ọ̀rẹ́ ẹ̀ gan ti sọ mí pé à wípé our aunty used to call kinní kan kinní kan ní bastard, pé kinní kan. Mo wá lọ bá tíṣà pé jọ torí Ọlọ́run, kí lórí lọ́bẹ̀ tó fi wá rú ọwọ́ o? Wọ́n sọ pé ẹ wípé other teachers máa ń sọ wípé ọmọ yẹn, wípé Davido lójú àbí Wizkid, ìyẹn lòun fi feel wípé lóòótọ́. Òun dẹ̀ máa ń notice pé tá a bá wá drop ẹ̀ sí school, a máa ń play orin Wizkid nínú mọ́tò wa ní gbogbo ìgbà. Ló ń fún un pé ó dà pé Wizkid ni bàbá ọmọ yìí lóòótọ́, wípé bọ̀tẹ́ bá fẹ́ jẹ́ kí n má máa pè ní bastard mọ́ o, ẹ lọ ṣe DNA wá fún mi. Ṣé mi ní kọ́kọ́ lu tíṣà yẹn lálùkì ń bẹ̀ yẹn? Ẹ ní kọ́kọ́ kọ́ lu tíṣà àbí màá wá sọ pé ẹ̀ ńgbà tó ti wá sọ bẹ́ẹ̀ tí tíṣà yẹn.
Àlùfọ́ lójú, àlùkọ́ gbogbo eyín ẹnu ẹ̀ tí kò ní kú kankan bẹ́ẹ̀.
Mo wá So mo wá délé, ẹ wá sọ fún daddy mi, daddy mi wá gbọ́ wá, ó wá, daddy mi wá gbọ́ wá lọ sọ fún ìyàwó mi pé ẹ tó mọ nǹkan tó ṣẹlẹ̀ ní wípé ìwọ náà lọ ṣe DNA yẹn, because ó dà ìpọ̀rọ̀ yẹn ti ń di ọ̀rọ̀ ní gbogbo school o.
Because somebody looks like someone.
Àwọn ará àdúgbò gan ti fẹ́ máa sọ, because ìwọ náà Wizkid ló máa máa gbọ́n gbogbo gbà. Ó tún lẹ picture Wizkid mọ́ fóònù ẹ wípé so ní ìsinyìí, ìwọ náà jọ torí Ọlọ́run lọ bá mi ṣe DNA wa o. Ṣé sense wo ló wà nú ẹ̀?
Ẹ ti get it. Because somebody looks like someone, then that person is that person's child.
So
Ah, ah. I've never heard of that in my life.
Ó ga o. So tó bá sọ wípé Dangote, wípé mo jọ Dangote báyìí, ah, ọmọ problem dé nìyẹn o.
And you
Máa lọ bá Dangote, òun gbọ́dọ̀ ṣe DNA o.
Because you look Because somebody looks like someone, then that person is the person's child. Ah, ah. I told somebody you are supposed to be educated. And you guys, ah, honestly.
Ọmọ, ó dà ń pé èmi gan ni mi kì í rò nǹkan dáadáa, because ó dà ń pọ́ ọmọ mi yìí, mo máa ń wojú ẹ̀ dáadáa, ó fẹ́ dà ń pé ó jọ Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá. Mo lọ sọ fún ìyàwó mi, ó gbọ́dọ̀ fún mi ní DNA.
So Mr. Tosin, ọ̀rẹ́ èmi náà kọ̀rọ̀ bẹ́ẹ̀ tó yẹ iṣẹ́ òótọ́ ọ̀nà èmi náà wọ ọmọ yẹn, ó ń jọ Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá. Ẹ gbọ́dọ̀ Ẹ gbọ́dọ̀ lọ ṣe DNA.
Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá lọmọ yìí jọ o. Èmi ò Ah, Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá lọmọ yìí jọ, ó jọ Ọ̀tẹ́dọ́lá.
Agbára nídìí DNA. Ẹ ní láti ṣe DNA.
Ah, DNA máa sọ, máa pè wọ́n láàárọ̀ la o kí n tó dé padà láti ìpínlẹ̀ mi yìí, ẹ lọ ṣe DNA.
There's somebody, there's somebody they call Soma.
Àbí?
There's somebody they call Soma. She put, I say you and you will now tell us that you are intelligent because someone looks like a person. That means the person is related to that one. Or mo ní kí lẹ̀ ń sọ? Mo ní look at you, just listen to yourself.
Ah,
Ah, nǹkan wà o.
wọ́n ṣẹ̀ṣẹ̀ ń rí ni lórí social media, ẹlòmíì báyìí, wọ́n á gbé picture wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn báyìí, wọ́n á wò pé, ah, wo báwọn people yìí ṣe jọra tán.
This Honestly.
So anybody ń sìn tó bá rìn lọ́sìn, tó bá sọ pé, "Ah ah, and you look like somebody o," wọ́n á sọ pé, "Ah, ẹ lọ ṣe DNA wá, ẹ lọ ṣe DNA kíákíá," because wọ́n sọ pé mo jọyàn. So anybody tó bá ti jọyàn ń sìn yìí.
Ẹ jọ ṣé Ṣé Ṣèyí Tinubu jọ Tinubu? Ṣó jọ bàbá ẹ̀? Ṣé Ṣèyí jọ bàbá ẹ̀?
Ah, ó mà Ó mà sú mi o.
No way.
Ṣó jọ pẹ̀lú orí ẹ̀ tó dàbí orí àkádìgbò yẹn? Ṣó jọ?
Ó mà sú mi o.
Ṣé wọ́n lọ ṣe DNA fún àwọn wèrè?
Àbí? Àlọ́ ọmọ mi yìí, èmi tiẹ̀ mo tún ti lọ ń wo picture Ọ̀tẹ̀dọ́lá báyìí. Àgàgà first boy yìí, ó dà pé Ọ̀tẹ̀dọ́lá ló jọ. Kò sí nǹkan tí yẹn fẹ́ bá mi sọ. In fact, mo ọ́fíìsì Ọ̀tẹ̀dọ́lá yá lọ́la.
No, you know how silly they can be.
Ọ́fíìsì Ọ̀tẹ́dọ́lá, Ọ̀tẹ́dọ́lá ó yá wá ro tẹnu ẹ̀.
DSS ló máa kó gbogbo ló máa kó gbogbo wa.
Very Dark Black Man started with Ojo Naira Marley. Ọmọ jọ Naira Marley. Ọmọ tó ti look different. Wọ́n tún ló tún jọyàn mí. Kai, this people
Ẹ wọ plane lọ kó sọ́wọ́ DSS lẹ́kọ̀ọ́ ni ọ̀sán ẹ dára nǹkan tí ó bá ń sọ̀rọ̀ tí ò make sense. Ẹ kàn wo picture, ó ní pé, "Ah, ọmọ yìí, ẹni tó jọ lélẹ́yìí, ah, òun ló jọ lóòótọ́, ẹ lọ ṣe DNA wa." Rádaràdà rádaràdà. So ẹni sùúrù, àwọn ẹni tó jẹ́ wípé bí a pé parent wọn dúdú tó máa lọ bí àfihàn at the end of the day, àwọn yẹn kò ṣe, àwọn yẹn máa lọ ṣe toxicology gan kò ṣe DNA nìkan náà máa ṣe.
Mr. Tosin Mr. Tosin, kí ló dé tẹ ṣe ń bú mi báyìí? Màmá mi dúdú korokoro, bàbá mi dúdú pòlàpòlà ni, wàláì tàláì. Bọ́jà bá ní grandmother mi, ó funfun látòkè, ebi kò tiẹ̀ funfun tó grandmother mi. Ọlọ́run, ọmọ àlè náà máa ń pè mí, ọmọ àlè náà máa ń pè mí.
DNA is a must. DNA is a must. Àwọn people dey fẹ́ bastardize the DNA. Okay, he resemble one person, he resemble, he no resemble, go and do DNA.
They make me laugh. Honestly, they make me laugh. How many people look like their parents? Some people don't even look like their parents. Some people don't look like their parents at all.
Wọ́n ní kọ́ lọ
They'll be looking like one uncle somewhere in their family.
Kọ́ lọ ṣe DNA torí picture ó jọra wọn. Ẹ̀dẹ̀ yí, ẹ̀dẹ̀ yí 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 yí. Wọ́n ní tí n bá wo bí kì í ṣe sàní, tí n bá wo picture mọ́ ẹ báyìí, tí n bá ń wo orí ẹ̀, ẹ máa wò pé ẹ máa tí mo tẹ máa rí, ẹ máa rójú ọba lára ẹ̀. Mo rò pé à ṣé ojú olòṣì ló fẹ́ máa rí lára ẹ̀ ni. Inú nǹkan tínú mi dẹ̀ ń dùn tí mo dẹ̀ tó fi ń tọrọ náà ni pé ibi gidi ṣàná ń fọmọ yẹn wé, because it would have been so brutal tó bá jẹ́ pé bí a pé bí vulcanizer kan àbí conductor kan náà lọ fi lọ́ ń wé or anything.
Àbí wọ́n fi ń wé Prime Boy.
Ahẹ́. Ṣùgbọ́n níbi tó dẹ̀ bá dé tó jẹ́ pé ọba àhán, at least ọba tó lówó lọ́wọ́ tó kárì lẹ̀ fi ń wé, ó tiẹ̀ ti da orí adé lẹ̀ sì fi ń wé, ó sì wà òkè. Àwọn people yìí wọ́n wà gullible gan, gullible. DNA was a must. DNA, ah ah, mi understand. Ẹ kàn ẹ wo kọ́lọ̀ ń ṣàánú wa, kọ́lọ̀ ń ṣàánú àwọn people yẹn, because wọ́n lórí kan tó ń rò. Tí ò bá ń ṣe yẹn ni ẹ̀kan jókòó. Èmi gan gbọ́dọ̀ lọ wẹ́.
Bàtọ́kùnrin yẹn parí ní ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ó ní DNA is very important. Wọ́n tún ṣe tán, wọ́n ní kó lọ sign affidavit. You left that place. What did he? Honestly, that woman's dad ó yẹ.
Wait, why are these people not asking that? Why is it difficult to get?
They're not asking him. They're not talking about it. That man, they should have.
Why tí àwọn ò ṣe fẹ́ jẹ́ kí bàbá yẹn go through the legal route?
Ah, I don't understand though. No, because they know if he does that, he's going to get
Why?
Because they have so many things up their sleeves.
into trouble.
They know what they want and what they want.
He's going to get into trouble, honestly.
So they can't allow him to go through the legal route. Lie, lie.
They know because
They know
Wọ́n mọ̀ wípé wẹ̀ náà ibi báyìí náà ti máa wá ń learn. Mo dẹ̀ feel pé wọ́n mọ̀ náà. Number one is if they go through the legal route and the court affirms everything, the DNA. Number one, Wunmi ti kọ́kọ́ ní custody ọmọ yẹn 100%. They cannot even fight for anything.
Immediately. Immediately, 100%.
That is one. Wọn ò ní kankan níbi tán dẹ̀ ń bá lọ yìí gan kó ọ́n file fún o. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ lè rí custody ọmọ yẹn. Ìyẹn ti kúrò ń bẹ̀ náà.
No, they can't take it. They can't take the baby from her. No way.
Ìyẹn ti kúrò ńbẹ̀.
That is not fair.
Ìyẹn ti kúrò ńbẹ̀. They know what they are doing. Number two is the fact that ọmọ pé tó bá lọ sí court now, it simply means legally, even court ń sìn yìí ti affirm Liam as the heir of Mohbad.
Yes. Heir apparent.
So Nǹkan tó lè ti mú Liam tí ò tí lè sọ̀rọ̀ anything, the person who is going to act on behalf of Liam is the mother. So directly or indirectly, Wunmi comes in place to come and sit over everything Mohbad has, and that is one thing these people don't want. Nǹkan tó ń fẹ́ dẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, àgò ló máa dádìí ẹgbẹ̀yìn. Ibi tẹ́ ń sá yẹn, gbogbo nǹkan tẹ́ ń sá fún káàkiri àdúgbò, tẹ́ ń tìtorí ẹ̀, nǹkan tó wà lápò ṣòkòtò yín tẹ́ ń sá lọ ṣòkòtò, tẹ́ ń ṣe kí yẹn, you are still coming there. And every time I say it, I say in this Mohbad case, the end is the beginning. Ibi tẹ́ ẹ̀ fẹ́ lọ láti bẹ̀rẹ̀ yẹn, ibẹ̀ lẹ máa padà sí. Ọ̀dọ̀ ọlọ́pàá tí gbogbo yín sọ wípé ẹ the police is biased, the police did not do their job, the police is ṣe kéré kan kan, police yẹn òun ló máa fún yín, òun ló máa lead yín sí justice at the end of the day. Ṣe rí court àti government tẹ̀ ń sọ wípé they are not doing this, they are not doing that, they are ṣe kíní kan ṣe kan, àwọn ẹni tó máa ṣe fún yín ní justice at the end of the day òun náà nìyẹn. Because mi ì mọ̀ bóyá Côte d'Ivoire lẹ ti fẹ́ lọ dájọ́ yìí o, bóyá ibòmíì lẹ ti fẹ́ lọ wá justice yẹn, but tó bá sì jẹ́ pé Nàìjíríà yìí lẹ sì ti ń ṣe case yẹn, lẹ sì ti ń fẹ́ justice for Mohbad yẹn, it is going to be the court that will give the justice that you want. I was mo ń rìnrìn mi lọ lórí TikTok, mo rí one of them tó sọ pé ẹ one list some few things to know about those who are anti-justice. Number one, they don't want DNA. Number two, they are telling you to wait for police, that police should be the one to give the justice. Number three, wọ́n ṣàkọ gbogbo ẹ̀ jágbajàgba. Mo wò wípé kì í they don't want DNA. Àwa gangan ní side bíbá yìí la fẹ́ DNA jù, because àwa là ń sọ fún yín wípé ẹ sign ní court order fún wa. Ẹ̀yin lẹ́ ń delay DNA náà.
It will have been another case scenario if as of today you are saying Baba Mohbad has signed the petition or the court order, I mean the petition that would lead to the court order for the DNA, and Wunmi has not done it. Àbí pé Wunmi ń sá pamọ́, that will be a case entirely. Wunmi ti sọ fún pé òun ti ready láti November, ẹ̀yin lẹ́ ń pẹ́pẹ́ ìyà, lẹ́ ń sá káàkiri àdúgbò. Kí ló lè nínú petition? Kí ló lè nú ẹ̀? With less than ₦20,000, you have a lawyer already. Just write to the court, get it, file a case to the court that this is and this is what we want. So tó bá jẹ́ ex parte motion lẹ́fẹ̀ẹ́ fi ṣe ni o, àbí kíndé ni, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa ṣe náà. Ẹ ṣe yẹn, ẹ láwa la fẹ́ DNA. Ẹ ní pé ẹ wípé they say they tell us to believe the police. Jọ tó dé Ọlọ́run, ok, tábà ní kẹ́ má believe police, ṣé social media ní kẹ́ believe? Ṣé àwa tá à ń rojọ́ káàkiri àbẹ́yìn tẹ̀ ń rojọ́ lẹ fẹ́ mú justice wá ni? At the end of the day, it is the police that will lead us to the path of justice, the police and the authorities. It is now going to be a different ball game if at the end of the day they now give us a report or a judgment that does not suit us, that we think is not right. That is when we can now start asking for justice. But how can you want justice when no injustice has been given? Where is the injustice in all of this? Kí lẹ fẹ́ kọ́lọ́pàá ṣe tán tí ì ṣe? Even the coroner inquest tó ń pariwo and everything, I made my findings and I got to realize the fact that even the day, the first day tí coroner inquest ti jókòó tán, ti inaugurate, not ní timeline. So in that timeline, they have the time to which the coroner inquest or the court was actually going to go on break till when the autopsy and the toxicology report will be available. So they know already that the coroner inquest was going to be on break till maybe like March, till when they are going to come back. So the timeline is actually there. But some people just went ahead, ẹ kàn lọ múrọ́ ẹ gbé so that people will not believe in the system. Ẹ fẹ́ jẹ́ kó dàbẹ́ ní pé Nàìjíríà náà ló worse tó yẹn, ọlọ́pàá ò lè fún wa ní justice, ọlọ́pàá ò lè ṣe yan. But this same Nigerian police àti judiciary wa yìí, àwọn náà ṣe case Timothy tí justice dẹ̀ wà served. Bí mánu hòtẹ́ẹ̀lì yẹn bó ṣe lówó tó ní connection tó ní gbogbo ẹ̀ tó, wọ́n fún wa ní justice. Ṣé so kí wàá la wá ń sọ? Not a case that the whole world, not just Nigeria, ló ní interest lórí ẹ̀. So ẹ fẹ́ kọ́lọ́pàá ṣiṣẹ́. So okay, tọ́lọ́pàá ò bá ṣiṣẹ́, ta ló fẹ́ wá ṣe? Ṣé social media? Ṣé Yèyé Kudi court ló fẹ́ investigate matter? Àbí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó sọ fún yín pé òun ò ní right láti sọ, òun ò ní legal right láti summon anybody, àbí láti wípé the only thing tóun lè ṣe òun ni kóun invite, but táwọn bá honour invitation òun, kò sí nǹkan kan tóun lè ṣe. So kí ni nǹkan tẹ́ fẹ́ gangan? So ta ló fẹ́ treat case yẹn? Because you keep contradicting yourself. What you people want is what they want is jungle justice. No investigation, nothing, nothing. They should just go and jail Wunmi for them. Kọ́kàndínlọ́la kọ́kàn sọ pé Wunmi ló pa o, Wunmi ló ṣe kíní kan kankan, ó tán nìyẹn. Is that not wickedness?
That is exactly what they want. Justice. Who does that? People will just
Is that not wickedness?
Somebody did something. This person ni Wunmi ló ṣe, Wunmi ló ṣe. What kind of human beings are these?
So the thing, so ẹni láti béèrè, so these people, they are just contradicting themselves in all angle. You want justice, you don't want the authorities. You want to cherry pick. Can you eat your cake and at the same time have it? If you people truly want justice, ẹ̀yin gangan ló yẹ kẹ́ máa sọ wípé òkè o, ẹ̀ ń dúró the authorities. You want the autopsy to be out, you want the toxicology report to be out. And if you listen to the police, that is why ìgbà mi máa wò pé some people yìí ní ọpọlọ ṣá. If you listen to the police during their preliminary report, the autopsy result is ready. Autopsy result Èkó náà ti ṣe autopsy result, wọn ò gbé autopsy result travel. What they are waiting for is the toxicology report, so that they put it side by side, they analyze it before they come to the public and give us an update of what they've seen. Because the toxicology report actually supersedes the autopsy. Autopsy ò ní show gbogbo nǹkan tó jẹ sínú, gbogbo nǹkan tó lè fà á, gbogbo nǹkan tó ṣe kíní kan. What the autopsy is going to see is just cause of death. Now, kí ni nǹkan tó fà á, going deeper and deeper on the toxicology report. But our people yìí, they are so dumb, they are daft, they don't know anything. They just want to come online to come and analyse voice notes and everything. Nǹkan tó kàn fẹ́ wá sọ nìyẹn, kẹgbà kẹgbà gift, nǹkan tó ń mọ̀ nìyẹn. They don't know anything. The police, mo ń gbọ́ sí kan sọ kẹ, at least they should even come and read the autopsy result for us. Mo rò pé ta ni us gangan in the scheme of things? These people themselves, so they think like they are so relevant in this case. They are not relevant at all. The àwọn concerned people lórí case gangan is actually the family. And the funny thing is this, which they don't want people to talk about, is the fact that the police investigation or the petition was not written by Baba Mohbad. So lórí case yìí gan, ó lójú information tán lè fún Baba Mohbad till when the police are done. Because nínú 26 tọ́nà gba statement nínú wọn, Baba Mohbad wà nù wọn, Wùnmí wà nù wọn. So, but ọlọ́pàá ò sọ pé suspect ni wọn. So if as of today you are saying Wunmi is a suspect, it simply means that man too is a suspect. But ọlọ́pàá ò pe bàbá yẹn ní suspect, ọlọ́pàá ò pe Wùnmí ní suspect, wọn ò pe ya Mohbad ní suspect, wọn ò pàdúrà ní suspect, wọn ò pe Cubana Chief Priest ní suspect, wọn ò pe driver mọ́tò ní suspect. Ṣùgbọ́n ẹ̀yin lẹ́kọ̀ọ́ jókòó lórí social media, tẹ́kọ̀ọ́ tán ring light, tẹ́ ẹ̀ name suspect Wùnmí o, Wùnmí, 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 Wùnmí. Ẹni tán ló gún Mohbad lábẹ́rẹ́ gangan, tó fẹnu ara ẹ̀ sọ fọlọ́pàá pé yes, mo gún lábẹ́rẹ́, ó gbòdì lára ẹ̀, ẹ fi sílẹ̀, ẹ lẹ́ exonerate yẹ. And you say you are looking for justice for Mohbad. Where is the justice? How is the person who the police did not identify as a suspect in this case now the main suspect or the prime suspect to you on social media? Ìwọ tó investigate matter, ìwọ tó béèrè lọ́hùn mi pòkè báwo ló ṣe ṣẹlẹ̀. You've confirmed it yourself that Wunmi has refused or has not spoken to anybody. So where did you gather the statement from that Wunmi is the prime suspect? Ẹni ẹ wọ́n gún ni, wọ́n gún ni. Everybody should go back to go and watch the first video that was released of those boys with Mohbad's body in the car, where they were saying, "Oh, Mohbad is dead, Mohbad is dead." Tẹ́ bá rí ẹni àmì stab kankan lára bọ̀bọ̀, lára Mohbad.
Quiet about the stab now. Have you noticed that?
What?
They're a bit quiet about the stab. They're saying stab.
Tó ti yé yín. So now, and one thing these people are not getting is the fact that this is almost like, let me say, a murder case.
They're quiet about it.
Ẹni orí yọ ó dilé ní case yìí. So kò ń ṣe case tó jẹ́ wípé èèyàn kan fẹ́ máa parọ́. Tọ́lọ́pàá bá pè é nírú case báyìí, tó bá mọ̀ pé èèyàn kan lógun, wà á tètè sọ pé èèyàn kan lógun. Ṣé Pàǹtí jẹ́ ṣe fi pé Nigerian prison àbí Nigerian police station dàbí police station abroad, tó máa ka right ẹ fún ẹ, tó máa dúró, tó máa sáké, "I need my lawyer to be here"? Wọ́n bá kọ́kọ́ gbé gbàjú fún ẹ lẹ́ẹ̀mejì, téyín ẹ kọ́kọ́ jọ dálẹ̀ kíákíá, ìtò mọ̀gán ló máa bẹ̀rẹ̀ sí ń kọ ní kíákíá. So ṣe fi pé àwọn Prime Boy tó ń lọ àbí Spending tó lọ àbí nọ́ọ̀sì tó lọ sórí ibi táwọn boys yẹn lọ nípa àti yẹn, bẹ́ẹ̀ ni pé èèyàn lọ lé kú ó bọ̀ ni. Torí ẹ̀ lánàá Prime Boy yẹn ò ṣe é ṣe mí rárá, because ká ló robi tó lọ dáadáa, ìyà tó jẹ́ níbẹ̀ yẹn, torí àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ ni ó ní jáde máa sọ nǹkan tí ò ṣẹlẹ̀, tí ò ṣojú ẹ̀. Ṣẹ́rí irú àwọn Prime Boy àti Spending, wọ́n á ti kọ so many things. Tó bá jẹ́ wípé wọ́n stab Mohbad ní àbọ̀ ṣe kí náà yẹn, don't let me lie to you, àwọn ọlọ́pàá ti gbé, wọ́n á ti gbé Wùnmí tipẹ́tipẹ́.
Wọ́n ti gbé tipẹ́. I said so.
Don't forget the fact that an autopsy has been conducted.
A toxicology has also been conducted. So even as of the time they exhume the body tán fi gbé yẹn, wọ́n first thing tán máa kọ́kọ́ ṣe ni wípé wọ́n á kọ́kọ́ assess the body yẹn. Is there wound?
Any stab wounds or any blood?
Is there Is there anything? Ṣé kinní kan kìnìkan wà ń bẹ̀?
They think we don't know all these things. You know these people are
So tán bá stab Mohbad, ṣé nígbà tí wọ́n ń gbé sínú pósí tán fi kán ọrùn ẹ̀ yẹn, ṣé wọn ò rí stab wound yẹn níbẹ̀? Àbó ti sáré jiná ni?
Aha.
Ṣé fi wípé bàbá Mohbad yẹn àti ìyá Lọ́ládé yẹn, wọ́n á mọ̀ wípé wọ́n stab Mohbad, Wùnmí á máa work freely? Ṣé fi pé wọ́n á mọ gbogbo yẹn, Wùnmí á máa work freely? They know what they are. Kí sọ̀kan fi ká ní wípé wọ́n jà lóòótọ́ ni, kó jẹ́ wípé ìgbà tí lásán ni Wùnmí fún Mohbad tó yìí fi gbé tó yìí kọ́, tán bá mọ̀ lásán, nǹkan tó máa ti bá Wùnmí fà, nǹkan tó ti máa bá fà. And if you notice, Baba Mohbad has not directly or said Wùnmí ló pa ọmọ mi. Kò tí ì sọ. Ó kàn set up Wùnmí for drugs ni. Nǹkan tí ò bá wùn ẹ̀ kó sọ ń pa Wùnmí, Baba Mohbad does not care. Bóun àkàdé lọ́tún làkẹ́ sọ wípé Wùnmí o, ó lọ jówó ní Central Bank, ó ṣe kinní kan, ṣe kinní kan, wọ́n máa sọ fún ipò tọ́ ni. So they know all what they are doing. Gbogbo ẹ wọ́n gun, maybe they stabbed him, they ṣe kinní kan, irọ́ ni gbogbo ẹ̀. Wípé ẹ gbogbo narrative wọn ẹ, maybe Mohbad has died in the house on Monday, on kinní kan, they know it is a lie. Wo
All those things are lies. They know.
If Baba Mohbad yóò bá ń ṣe wípé bó ṣe jẹ́ gangan òun ni Wùnmí ń sọ tó wà ní narrative, ṣẹ́fì bàbá yẹn á ti jáde síta, á ti sọ fún yín pé ẹni tó kàn rí stain of blood tó sọ fún yín pé pool of blood, èèyàn yẹn ló máa wá rí wípé ló máa mọ̀ wípé wọ́n gún ọmọ òun.
Surprise them. Sorry to cut you.
Ó jẹ́ blade gan ló fi yá, á ti sọ fún yín pé wọ́n ṣá Mohbad ládàá ni. Èèyàn rí stain of blood, ó pè ní pool of blood. Onítọ̀hún yẹn, wọ́n á wá gún ọmọ ẹ̀, wọ́n á gún ọmọ ẹ̀, á wá sọ fún yín pé no, wọn ò gún wípé no. Now all those ones na just wọ́n mú wa ṣeré ni. That is what
And what surprised these people that are actually routing for him was when they told him to sue Wunmi and he said, how can he sue his son's wife? That is, they were all taking, they were shocked.
Àná people yìí contradict ara wọn. First thing first, ṣé mọ̀ pé fúnra wọn tó bá ti ń sọ̀rọ̀ ẹ lọ síwájú, fúnra wọn náà tó máa ń gbé padà o. You know there was a time they were actually pushing the narrative that Wunmi and Mohbad were not legally married. There was a time they were actually pushing that narrative. Ìgbà tó yá, fúnra wọn náà tún dé tán sọ pé traditional marriage, since the bride price was paid, it is customary, kìnìkan kìnìkan, ó ti wà ṣe kìnìkan kìnìkan nìyẹn. Ẹ̀yin náà lẹ tún, ẹ̀yin lẹ máa máa pa fúnra yín, ẹ̀yin náà lẹ máa máa kún fúnra yín. Ìgbà tán rí pé narrative yẹn ò sell, wọ́n tún move sí míì. So let them keep jumping from one place to the other. Let them keep pushing narrative and everything. At the end of the day,
That they have not said, and I keep saying that there is nothing on earth that they've not said. There's nothing new in what they are saying. Wumi is not even a quarter as bad as all those women, because I had to go and dig up those women on my own. And honestly, if I tell you that, anyway, I wasn't, I was expecting that. All those women, all of them, the ones that are shouting on top of their voices, you don't want to know their stories. So when I read all that and I saw the way they've called that woman, which for me in the beginning was a reflection of their lives, and I'm not wrong. So the point here is that what else do they have to say? Because I told someone today, what else do you want to say that is different? Say what is different. Don't keep going over the same story. Don't keep repeating the same thing, because I'm beginning to see this more as an obsession more than fighting for Mohbad that you think you are fighting for. They've taken all these things personal for most of them.
See, My sister, there is nothing like anybody is fighting for Mohbad. Nobody is fighting for Mohbad. They are fighting for Josie. It is not justice for Mohbad.
It is Josie they are fighting for, and Josie knows why he's fighting Wunmi, because Wunmi has no issue or grievance with this man. He's the one who came out to attack the person and the personality of Wunmi. He's the one who came out to say Liam is not his grandchild. He is the one who has come out with all the narrative. So Wunmi ò bá yín jà, Wunmi ò bú yín. The only thing is the fact that when you go this way, then Wunmi comes out to refute or kick against what you've said. Then it becomes a problem. Then that is when they say Wunmi is rude. So that's their problem. So they know what they are doing. There is no, I've said it and I keep saying it, there is no justice for Mohbad anywhere. And I'm glad that on all platforms now, especially maybe this platform, and maybe like nobody's talking about or writing justice for Mohbad again. Me, I don't know anybody that wants to do justice for Mohbad. So go and meet Baba Mohbad, because they are the one that are doing justice. On this side, we are anti-justice. So they should go and do the justice. When they are done with their justice, then at least kan jáde kan ṣe tọ́ ọ̀bí fún wa. So all these people tó ń ṣe kíkan ṣe bí Bukky Jesse bímọ, kò ṣe fọmọ ẹ̀ yangàn, kó fọmọ ẹ̀ yangàn, kí Yèyé Kúdí náà gbọ́mọ ẹ̀ síta, kó tiẹ̀ fọmọ ẹ̀ yangàn, kó tiẹ̀ fọmọ wọn bú Wùnmí wípé ṣebí this is my daughter, at least look at her. When I was still young, if you are doing something bad, maybe even your own parents, tó bá rọ́mọ kan tó ń ṣe dáadáa, wọ́n á fi máa bú ẹ, ṣèbọn ọmọ kan lélẹ́yìí. Ó tiẹ̀ tún wá lọ́wọ́ family wa kan gbà yẹn tó jẹ́ wípé bí a pé tọmọ wọn bá brilliant, àbí pé tó bá lọ ṣẹ̀, tó bá lọ lé wọn lásán, wọ́n máa pọ̀ ọmọ wọn síta pé, "Look at my daughter, ṣèbí wọn náà rí Kúnlé, òun ló ti wà ní yunifásitì yẹn. You, what are you doing with your life? What are you shaking?" Kí Yèyé Kúdí àti Bukky Jesse maybe lórí next life wọn kàn tiẹ̀ jáde, kàn gbọ́mọ wọn jáde, kàn tiẹ̀ fi ọrùn mi wípé kò ṣèbí rọ́mọ wa, ọmọ wa ń ṣe dáadáa. Look at my daughter, she's a lawyer, she's a resident nurse, she's a business analyst, àbí she's kọ́wọn náà tiẹ̀ gbé jáde, kọ́mọ wọn tiẹ̀ lè jẹ́ role model fún Wùnmí.
Kọ́mọ wọn náà wá kọ òyìnbó tí Wùmí ń kọ. Hey, that's one part of I love the right.
Ṣé you understand? Táwa náà tiẹ̀ At least wọ́n ní pé ẹni tó bá máa dáṣọ fún ni tọrùn ẹrẹ̀ là ń wò. Ẹ jẹ́ ká tiẹ̀ rí nǹkan táwọn náà bí. Ìwọ tó tiẹ̀ lè máa búyàn kan, tó lè máa pé Wùnmí lóbò transformer kìnnì kan kìnnì kan, ẹ jẹ́ ká wo nǹkan tẹ̀yìn náà tiẹ̀ bí.
I love the way Wunmi writes. She writes so well.
Ẹ jẹ́ ká wo ọmọ tí náà bóyá tiẹ̀ yàn, bóyá yanjú.
Ọmọ tó wà lẹ́wọ̀n.
So káwọn náà gbé jáde. So onísùúrù, wọ́n ní pé ẹni tí ò nírú ẹni, báwo ló ṣe fẹ́ mọyì ẹni? O ò nírú Wùnmí náà. Just imagine, at age 24, so which simply means bẹ́ẹ̀ bí 22, 23 gan lọmọ yẹn ti graduate. So bẹ́ẹ̀ bí age 22, 23.
Read her writing. Read her writing. Honestly, I'm blown away because
So just look at it. No, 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 tí o bá ń ṣe pé wàláì àánú ọmọ yẹn wá ń ṣe mí.
Oh God.
Because ẹ bá wo bọ́mọ yẹn ṣe plan ní life ẹ̀ at age 22, at age 22, 23,
Honestly, mo wá wò pé báwo ni Wùmí ṣe débi tó dé yìí? Oh God, such a lovely write. Oh, brilliantly written. Everything she's written.
22, 23, o ti graduate. 23, 24, o ti ní first child, o ti marry. So irú èèyàn bá yẹn, báwo náà ṣe ní dìtẹ́ ẹ̀? Kò sí bí irú àwọn Bukky Jesse yẹn ò ṣe ní dìtẹ́ because wọn ò nírú ẹ̀.
Ìyá arúgbó 50 that cannot stay stable. Tọkọ ń sá lọ mọ́ wọn lé, àwọn náà wá ń sọ̀rọ̀ sí Wùmí.
Wọn ò nírú ẹ̀ náà, wọn ò nírú ẹ̀. So now I understand that this whole thing, some of this their narration and submission and even analysis is coming from a place of pain, because ọmọ wọn ò yanjú, ọmọ wọn ò ṣe é mú yangàn. So ó yẹ kí ní ayé tí n bá tún bá àwọn people yìí, tí n bá tún ṣe kinní pẹ̀lú wọn again, ó ti yé mi. So àwọn ò lọ́mọ tó yanjú. It's just like ẹni tí ò lọ́mọ graduate, ó lọ gbogbo ọmọ ẹ ò kọ wọn ò kájú primary school lọ àbí SSC. So iná ò lè dùn tó bá réyàn tí tọmọ ẹ ń ṣe masters àbí tó ní PhD, iná ò lè dùn sí náà.
So now it is, ó ti yé mi sìn yìí. Mr. Lekki, ẹ wò, ẹ jẹ́ n fi yín lẹ̀ kẹ́yìn sọ̀rọ̀ jàre.
Mr. Olúwatósìn, analysis yín ni mo gbọ́ láti ilé dé ibi tí mo ti ṣiṣẹ́, from SS to Brighton ni mo Brighton wá sí. Ọlọ́run máa wà pẹ̀lú yín. Ọpọlọ tẹ́ ń lò, Ọlọ́run á tún máa fún yín ní ìlọ́po ìlọ́po. Mo wish pé Gùrẹ́sì ẹlẹ́kùn ìgbére ó wà lórí platform yìí lálẹ́, kó wo ìyàtọ̀ láàrin ọkùnrin àti boy. Tí Gùrẹ́sì tó bá ń gbọ́ mi àbí tó bá screen record lórí platform yìí, wàláì, tó bá níyàwó àtọmọ ńlé, ó yẹ kí wọ́n kán sákò ńlé, kán sá lọ jìnnà jọ pé because ó ń ṣe man, ó ń ṣe bàbá, you are a boy. Wo analysis tí Mr. Olúwatósìn tí wọ́n ti tọ́ sọ kalẹ̀, ó sọ pé nínú gang yín, mi ò lè pè yín team because team yín yóò so kò so èso rere. Gang, ẹgbẹ́ burúkú ni ẹgbẹ́ gang, ẹgbẹ́ òṣìlẹ̀ wà. Ẹ ní ẹ léèyàn gidi tó lè bá yín sòtọ̀ ọ̀rọ̀ ìyẹn. Gùrẹ́sì ẹlẹ́kùn ìgbére, wọ́n sọ pé owó tó dá ẹ ò náwó jẹun jẹun, ń sunkún. Imagine tí ò bá rí owó nídìí ọ̀rọ̀ Mohbad yìí, irọ́ ló ń pa. Nǹkan tó jókòó sí díẹ̀ nìyẹn. Ó ní ìwọ ó máa ra ibi tó máa wà láti àárọ̀ tí dọ̀là dá lóun ní studio.
Guys, let's power tap. Mercy Family, are you there? Ẹ má jà wá bọ̀. Please, let's power tap. Tap, tap.
A ní a lóun ní studio, oní studio ẹ pé studio yẹn, ibẹ̀ ló ti ń jẹun, ibẹ̀ ló ti ń mu tíì, ló ti ń mu kọfí, ibẹ̀ ló máa wà lójú kan bẹ́ẹ̀ pẹ̀lú àpò ìtọ̀ àbí àpò ìgbẹ́ tó wà tó gbé dání. Kò jáde, kò lọ́bi kankan. Ẹ wo bí Mr. Olúwatósìn bọ́ yẹn sọ̀rọ̀, ẹ lè rí ọkùnrin gidi ní side àwọn alọ́ba bẹ́ẹ̀ kọ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ kó wọ́n pè irọ́ ni, because tó pé wọ́n ń jẹ, wọ́n ń gbowó ń bẹ̀ ni. Wọ́n pè kọ́ náà ní Sakuma wà lamẹ́ríkà, ìyẹn náà tẹ useless. Àwọn alọ́sọ̀ sọ̀rọ̀ Papariano, ìyẹn tó fi ń káṣà, tó fi ń jẹun, ìyẹn tó ti mọ tọrọ, ó ti mọ òótọ́ rọ̀. Imagine ṣe rí alọ́ba. Mi ti sọ ọkàn, mo sọ ní platform Satemi, it's not by pé bóyá mo rò sọ ìkọ́ tó sọ fún mi ni mo dìbò pé mo dídí ọbẹ̀ lọ àwọn èèyàn tó Nàìjíríà náà ni mo ti lọ bẹ̀ nílọrin. Mo kọ àwọn tó máa ń ṣàdúrà pé ọ̀rọ̀ alọ́ba yìí, wọ́n ta ló ń jẹ́? Mo ní bàbá Mohbad. Ah, ẹni ẹ sọ fún mi pé ẹ filẹ̀, iṣẹ́ tó ń ṣe ló ń dáhùn. Ó ní tó bá dákẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ because ló ti ń rí owó ni. Ok, àjọ ìgbà tó dé láti ọ̀dọ̀ bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀, kí ló máa take láti sign a court order kí ọmọ tó ń pè ní ọmọ àlè láti mọ̀ bí ọmọ ọkọ ni? Kí ló máa take? Kò take anything now. Why tó yẹ sign court order? Ó mọ̀ wọn tó ń ṣe náà, ó mọ̀ wọn tó ń ṣe. Ẹ jẹ́ ẹ̀kọ́ sọ ní kẹ́ má sọ̀rọ̀ pa wọn yẹ́ ẹ jẹ́ fún ẹ kí wọ́n máa sọ nǹkan míì, ẹ fi wọ́n lẹ̀ because wọn ò rí kankan sọ mọ́, wọn ò rí anything láti sọ. Ẹ wo, ó dàbí ọ̀rọ̀ tí Mr. Tosin sọ lẹ́nìí sí. I was so impressed. Mímí dùn tí mi fi lè kó lè platform, mo kàn ń gbọ́ kí wọ́n jókòó tì, kí wọ́n fi ṣe analysis. Àwọn ẹgbẹ́ òṣì ìyẹn, gùrẹ́sì ẹlẹ́kùn gbàgbàlagbà, ó tẹ̀lé ẹ o alọ́ba lọ sí Àbújá, ó ní ẹ lọ, you are fighting for justice. Ẹ imagine, justice wo ló ń fight fún? Justice tó yẹ pé ó wà lápò ṣòkòtò yín bẹ́ẹ̀ tí alọ́ba tí ó fẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ tó mọ̀ ọ́ tó ṣẹlẹ̀. Òun bá ìyàwó ọmọ ẹja, òun bá òun yóò di ok. Mo ṣe nǹkan tí wọ́n fẹ́ sọ sí wọn ní ẹ kí bàbá kí Alọ́ba, mi ò lè pé bàbá because olórí burúkú ni, kò ń ṣe mi ò lè pé bàbá, èmi ò rí as bàbá ìyá Alọ́ba ẹ kó wà ẹ custody, kó gba custody ẹ Liam, because àwọn bíbí ẹ mo kọ rẹ́rìn ni. Ìgbà tí Mohbad gan òkú, kí ló ṣe fún Mohbad? Èmi Mohbad ló ń kọ kóló kiri, ló ń kiri kóló. So ẹ fẹ́ yẹ kí kó sọ Liam náà, ẹ fẹ́ yẹ kó sọ di capital sọ̀gọ̀, kó máa kọ́ lọ́wọ́ máa kọ́ kóló ọmọ ológo ẹ ní kó wà custody. Ìjẹ́ ní voice note wà pé ó pe ọmọ, ó lọ ń check ọmọ yẹn pé ókè òun bá ìyá ọmọ yẹn jà yẹ, ìyàwó ọmọ ẹ̀ òun bá jà. Ok, fọ́tò wọn àti Liam rèé o, tó ń lọ kí o, tó ń ra nǹkan lọ fún un kò tó bá lọ ń kí, tó lọ ra nǹkan fún un, a máa rí fídíò, àṣà rí fídíò tó wà ní tó gbà tó dé láti àti Àbújá, tó wọ aṣọ ọmọ ẹ̀ pẹ̀lú kúrékùré trainers tó wọ̀ sẹ́sẹ̀ pẹ̀lú àwọn ìyàwó èrè tó ti fẹ́ dọ́ ayé ẹ̀ pa yẹn ti gbẹ tán. Ẹ̀ àṣà rí ìyẹn lẹ wá ń pè ní ìyẹn lẹ́sọ̀ kó wà ní kó pé kó fún ní kó gba custody ẹ̀hàn Liam olóòbù. Àwọn àṣẹrí àwọn gang wọn yẹn, wọn tẹ wọn ọ̀rọ̀ gidi, wọn tẹ sọ̀rọ̀ gidi rárá. Èmi gan àti lọ́mọ jókòó síbẹ̀ gan bí pé mo waste time ara mi. Kàkà bẹ́ẹ̀, máa lọ sọ́dọ̀ ọ̀dọ̀ lẹ́gẹ́, máa lọ máa wo ẹ̀fẹ́ tó ń ṣe pẹ̀lú dating hook up tó ń ṣe láti máa, because mi ò lè lọ sọ́dọ̀ ọ̀dọ̀ Papariano because kò lọ́pọlọ tó mi. Èèyàn tó wà lórí ring light 24/7, tí ò ní iṣẹ́ tó yẹ pé máa pé ṣé ààrẹ òkè ń rùn bẹ́ẹ̀ ni. Nfẹ́ lọ máa jókòó, fẹ́ lọ pé Papariano tẹ take tẹ bring me up, I want to engage. No, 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 mo ti rí dúkọ̀ ara mi náà. Àbọ̀ àbí fẹ́ lọ gbọ́, àti bá fẹ́ lọ gbọ́ ẹ̀hàn yẹ̀yẹ́ Kudi Klepto. Kì í má parọ́ fún yín, mo lọ wo ọmú ẹ̀ ní, torí ọmú ẹ̀ yẹn ó succulent. Kò tẹ́mi like, mo like lára ẹ̀ nìyẹn. Kọ́ crop mi kí ọkọ̀ tó sọ kò lọ́rọ̀ gidi láti sọ, irọ́ ti pọ̀ jù.
Lẹ́kùn àti Bọ́lá.
Irọ́ ẹ̀ ti pọ̀ jù.
Lẹ́kùn àti Bọ́lá já sí báyìí, mo mà dáràn kẹ̀ á.
Ìkan tí mo lọ́wọ́ nìyẹn, kò sí ọ̀sán fẹ́ sọ tó ní.
Ọkùnrin ẹ lọ́wọ́ mú o.
Àìkan tí mo lọ́wọ́ nìyẹn pẹ̀lú tattoo ẹ̀ tó wà níbẹ̀, ìkan tí mo lọ́wọ́ nìyẹn.
Wàhálà ti wà o.
So kò lọ́rọ̀ gidi láti sọ, mi ò lè engage pẹ̀lú mi because máa finish ẹ̀, máa finish ẹ̀. Òótọ́ ni, kò sọ̀rọ̀ gidi lẹ́nu Kudi, irọ́ ló ń pa. So má kàn sí wo tó fẹ́ wọ́n gbà, ok, màá dẹ́ kúrò bẹ́ẹ̀, màá kúrò bẹ́ẹ̀, màá lọ bòmí. Ọmọ alówó lé báwo èmi délé ta lọ́kọ́ mú gbà tí ẹ mú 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 tó su èmi tó rẹ̀ ara ẹ ṣe bàjẹ́ bó lọ ṣe ó lọ change colour ni ṣáà mọ sórí ẹ ni. Ẹ fi Kudi lẹ́jà, Kudi Klepto, ẹ má worry. Ọmọ ẹ lèmi kàn ta sí tó ọmọ ẹ tó bá ń wò lásán, ọmọ ẹ succulent gan, so mi ò lè parọ́. Ṣé Westo apárí tó pe ẹ ní journalist, kí ló jọ nínú life ẹ? Kò sí ọ̀tọ̀ tó jọ nínú life ẹ náà. Ẹ tó pe journalist ẹ pé orí TikTok ló ti ń pariwo torí òun pawó. Àbí babaláwo ọ̀sán gan ìyẹn Arífálá, kí ló fà? Kí ló tàbá wo Arífálá gan náà, kí ló fà ní life ẹ? Ayé life ẹ gan náà ó ti bàjẹ́ náà tó wọn apawó ni gbogbo wọn, orúkọ wọn, orúkọ tó ń jẹ́ ó ní meaning gan. Ìyẹn náà Arífálá sọ lánàá pé ẹ 9 o'clock ẹ Monday ni wọ́n ní Mohbad kú. Ṣé wọ́n ń gbélé Mohbad ní Lẹ́kì ni? Tẹkàn change narrative, ẹ kàn change narrative nǹkan táwọn bá sọ, ẹ̀ ń parọ́ torí owó tẹ̀ ń pa. Ẹ ìyẹ ìjọ tí mo ti mọ̀ pé ọ̀bọ wèrè ẹ Westo yẹn tó ń pẹ́, ìjọ tí mo sọ pé eléyìí ti cash out gan, ìjọ tó wọ Gucci, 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 so àwọn Gucci Ìkòròdú tó pè pẹ̀lú fìlà tó wà lótẹ tó náwó tó wà ní wọ́n ní ọmọ yẹn ti fi ń cash out. Ẹ̀ sọjí àṣírí òtún sìn èyí kan tó ń ká sẹ̀lẹ̀ lára sẹ̀lẹ̀ nìyẹn tó ní òun sẹ̀lẹ̀ òun shepherd ìjọ Sunday ó wà lórí kíní, ó ń pariwo "Èmi ìkà, èmi ìkà", ó dẹ̀ ń pè ẹ́ sẹ̀lẹ̀.
Pásítọ̀ Kéwù.
Ẹ́.
Pásítọ̀ kẹwò.
Ẹ dẹ̀ ń pè ẹ̀ ń sẹ́lẹ̀, ó ń pè ẹ̀ ń sẹ́lẹ̀ ẹ Jẹ́ pé
Sẹ̀lẹ̀. Pásítọ̀ kẹwò.
Ọmọ inú ẹ̀ ọ̀pá six, ó ṣẹ̀ ra lé 1.2 billion million àbí billion naira jàre ní kíní ní South tó ló ṣí. Òun jókòó sórí TikTok, ó ń pariwo, "Èmi ìka, èmi ìka." Ìmọ̀ owó ẹ pé ká ọdẹ ń pè ẹ́ ń sẹ̀lẹ̀, ń pè ẹ́ ń shepherd. Jọ Sunday, ó jókòó sórí TikTok táwọn tó kọ́ wà ní church torí owó. So gang wọn kò wọn ráyé wá àbí kọnfí ẹ kọnfí náà, ẹ orúkọ ẹ náà olóminúkùn gbogbo àlá ẹ adùn rẹ, ó ti kó gbogbo ẹ̀sìn kùn. Báwo ló fẹ́ ronú gidi? Ìyẹn náà máa pariwo ọmọ ẹ̀dá wa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọmọ wa ní "Mummy, shut up." Kò lè sọ̀rọ̀, asáré mute kí wọ́n bá lè gbóhùn. Òwe àwọn yẹn wọ́n pọ̀. Àbí lady kan náà ń pè ní Bọ́lá Audu àbí kan. Mò ń wá ìyá yẹn, mo jọ ti bá pàdé yẹn, ìyá yẹn UK ní London yìí, ti bá pàdé ẹ̀ ní olè bàjá. Ọ̀rọ̀ kan ní mo kàn máa sọ sí màá ní tó bá lọ́mọbìnrin, mo lọ́rẹ̀ẹ́ tó fẹ́ fẹ́ ọmọ ẹ̀, ṣó lè gbà? Àwọn tí mo ti mọ̀ wá kọ́ tẹ́ pé wọ́n fẹ́ kí ọmọbìnrin wọn gan kọ́ àṣìṣe tì mọ́ àwọn ordinary àwọn èèyàn àwa Nàìjíríà ìbí àwọn Yorùbá, because torí ìwà tó ń wù nìyẹn. Mo sọ, mo ta síjọ yẹn náà, mo ní orí wọn kì í lọ́kàn lé, wọ́n máa ti lórí ọkọ alówó kúdítà ń pariwo náà, ẹ̀yin tó ọkọ náà sì dàbí gbẹ̀wò dání tó máa yí kiri. Ẹ lè pè wọ́n team. Ẹ try láti máa change ẹ̀yà ọkọ̀ kí gang tó bá ní gang, àwọn ẹgbẹ́ burúkú ni wọ́n, ẹgbẹ́ òṣì. Ẹ rí court order láti sign. No, which is I don't know. Ọmọ láti November, ọmọ sọ̀rọ̀, ó kọ̀ nǹkan jáde, ẹ̀ ń change ẹ̀ ń yí mọ́ lọ́wọ́. Orú wèrè láti tẹ́ pé ayé ẹ̀ ti bàjẹ́ níbi tó wà, kò níbi iṣẹ́, kò ní kankan. Olóhùn kọrin wọn, olóhùn kọrin wọn ò pẹ́ sí party rí pé kó wá lọ play fún yàn. Ta ló fẹ́ gbà sí party tó fẹ́ kọrin? Ìjọ tíjọ party Àbíkẹ́ Jagaban gan tó lọ play bẹ́ẹ̀ gan náà gan, àwọn èèyàn sá fún ẹni, wọn ò ní ẹ̀ ń kọ́ bọ̀ torí ìsọkúsọ ló ń kọ́. Àwò lórí Facebook, àwò live lórí Facebook, irọ́ ló ń kọ́ ń kọjọ́. Ọ̀nà ògbà bí orin àbí kó máa bully, kó máa bully, kó máa bully. Tó bá yẹ pé ọmọ obìnrin ló ṣẹlẹ̀ sí, position ló máa wà lálẹ́ alẹ́ yìí? Oní ẹ ìyá Mohbad, ẹ̀gbọ́n wọn tó sọ, ah, no, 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 no. Anyway, wọ́n ti máa kàn sọ ní pé Wùmí náà, Ọlọ́run ti jà fún, because tó bá yẹ pé àwọn kan ò dìde bí owó MFM, Sister Temi, King White, àwọn tó kù àtàwọn tá à ń sọ̀rọ̀ náà, àtàwọn tí ó ń sọ̀rọ̀ náà, tó yẹ pé wọn dìde ni ẹ̀yin kan tọmọ yẹn kọ̀nà, wọ́n lọ bully ọkọ ẹ̀, kó má lè sọ̀rọ̀, wọ́n silent ẹ̀. Kò tó fẹ́ ṣe fóun náà nìyẹn náà. Débi pé tó wọ́n máa sọ̀rọ̀ wọn ní à irọ́ ló ń pa jàre, irọ́ ẹ má dáná jàre. So kí wọ́n máa dúpẹ́ lọ́lọ́. Èmi mọ̀ pé èmi mọ̀, mo máa ń sọ alọ́ba yìí ó máa ṣẹ̀wọ̀n. Ẹ jẹ́ ó yìí ń ṣe press up ni ẹ̀wọ̀n yìí ń ṣe press up tó máa bẹ̀rẹ̀ court case, àròjọ afẹ́ laagun pa, kò lọ bèrè lọ́wọ́ Adédoyin nígbà tí bàbá rán àwọn ọmọ, tó rán àwọn ọmọ ẹ̀ lọ sí kóòtù ní Òṣogbo, pàtó máa kan dìmídìmí tí bàbá yọjú ìyẹn máa Fálànà tó yọjú fọjọ́ 2 fún ẹ̀ẹ̀mejì lásán. Ẹjọ́ lọ́dà fún wọn ní kó lọ pákọ́ ni. Ẹ fi gbogbo iṣẹ́ tó bá ní ẹ àwọn ìjọba kan, gbogbo wọn lọ́jọ́ wà ní the same kiri ni case lédè case ayé ni. Gbogbo wọn lọ́jọ́ wà ní the same carcass gbogbo wọn. Ẹgbọ́n ìgbà tí wọ́n máa release, tó máa bail àwọn people yìí, àwọn Naira Marley àti Sam Larry. Judge yẹn, kí ló sọ woman yẹn?
Woman yẹn, kí ló sọ? Ó ní any strange call tó bá pè òun lórí ọ̀rọ̀ yín, ó máa wà recorded. Woman yẹn dẹ̀kẹ̀rẹ̀, òun ló wà ní case guy tí wọ́n mú gbà ẹ̀ tó wà ní Dubai yìí, tí ó máa ń ṣẹ́ tó ló ń ṣẹ́wó báyìí, mo ti gbàgbé ẹ̀, Mofa àbí kíní kan kíní kan. Woman yẹn, very very strict woman yẹn. Tó bá dọ̀rọ̀ ọ̀rọ̀ criminal kíní, ó ní any strange call tó bá pè òun, ó wà recorded, òun dẹ̀ máa lò against yín. Ṣẹ́gun táwọn ẹ̀ tí náà máa lì Sam Larry lọ ń ṣe yẹn, wọ́n lọ ń gbatẹ́gùn ta ni tó tí case wọn máa bẹ̀rẹ̀ ìyẹn, especially Sam Larry. Wàá sọ nǹkan, wàá sọ ọjà tí Mohbad rà lọ́wọ́ ẹ̀ tó fi ń nà, tó nà, tó nà, tó nà, tó ń lé kiri, wàá sọ. Kò dẹ̀ sí wọ́n tó máa pa, kò dẹ̀ sí wọ́n tó máa pa. So èmi wà sure, mo dẹ̀ ní mo ní faith pé Wùmí ó máa get justice fọ́kọ ẹ̀ through àwọn tó bully ẹ̀. Then bàbá ẹ̀, ìwà tí bàbá ẹ̀ náà wù, nǹkan tó mọ̀ nípa nǹkan tó wà lórí ọ̀rọ̀ yìí, ó máa jẹ́ ó máa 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 jẹ́wọ́ náà. Ẹ má worry. Tí bá tó bá tí ṣe rí, I ti face àwọn people yìí, àwọn bàrí, because kò ń ṣe àwọn ordinary lawyer, kò ń ṣe àwọn lawyer tó yẹ pé wọ́n lọ ń yá wig ní ìgbóṣeré, máa sáré wọnú inú kóòtù lọ́pàá. Ok, ẹ sáré lọ rubber stamp àwọn pépà ẹ, wọ́n ti gbà bẹ́ẹ̀lì. Tọ́rọ̀ bá bẹ̀rẹ̀ gidi, tọ́rọ̀ máa ju wọn question kan tó pé láàrin one hour, ó máa ronú answer tó máa fún wọn láti má ṣe mistake. O tí o kò tí alọ́ba gbogbo tó kàn ń lọ ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ tó kàn ń wú ẹ̀, gbogbo yín ẹ ti lọ sanwó fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kí ló fẹ́ sọ? Ẹ̀yẹ ló máa wà náà, because òun náà kò ní fẹ́ fọ́bù. Ó dàbí ìgbà tó lọ fọlọ́pàá lówó ni, nípa ẹ ti lọ fọlọ́pàá ló pa báyìí báyìí báyìí, iṣẹ́ tó owó tó fọlọ́pàá, owó tó fún iṣẹ́ ló máa ṣe náà. Bọ́ọ̀rọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ṣe rí nìyẹn náà. Lọ síbẹ̀ yẹn náà ń sọ ẹ aya kalifa, aya kalifa yẹ ká yóò translate yẹn náà sọ̀sọ̀ kú sọ orúkọ owó yìí àti wèrè kan tó ń pè kan ní consultant Mike. Iṣẹ́ owó lẹ́ ń ṣe náà ní kan tí Nàìjíríà sọ yìí. Tí a bá ní a fẹ́ fún Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan ní ẹ̀gún, ṣókò lè gbà ni? Àbí consultant Mike náà a fẹ́ fún níbi kó tẹ̀ gba 50K kó fi epo sí mọ́tò, kò lè bẹ́ẹ̀ mọ́ ni? Ṣé kò lè change, kò náà lè change ọ̀rọ̀ ni? Àbí aya kalifa àbọ̀ wèrè dúdú kan tó kọ́ rí fàkíà fàkíà tó sọ̀sọ̀kúsọ. Ordinary president. I mean, I don't dey think am say, ah, is it too much for papa to ask for ìkíwọ̀ ìkọ̀kọ̀ pé olórí burúkú ni ìyá tó bímọ tó lóyún ọmọ fún 9 months? Ṣé òun ni ò fẹ́ justice ni? Ẹ ṣé òun ni ò fẹ́ justice ni? Ẹ ti lọ bribe, ẹ ti lọ kólé lọ́wọ́, ó ń sọ ó wá ti wá gbádà wèrè ẹ̀, a máa sọkúsọ ẹ àwọn tó kọlẹ̀ Sanwó-Olú Sanwó tó pé tó bá yẹ pé gbà tí kó tó ṣe second term, kó tó wọlé second term ni lọ́pẹ́ lọ́pẹ́ lọ́ ti gbọ́rọ̀ yìí lọ ni Sanwó-Olú go máa láti fly wá sí ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kó wá mú tójú ẹ̀ bọ́ tó ti wọlé sí tí ò ní di mọ́, ó máa bloody full anybody ni pé kí ẹ má disturb mi. Òun ti sọ̀rọ̀ tó máa sọ lórí ẹ̀, òun sọ̀rọ̀ tó máa sọ lórí ẹ̀. Ẹ dúró de toxicology tó bá jáde dẹ́ kíní dẹ́ àwọn ọmọ tó máa ṣẹlẹ̀. Òun pẹ̀lú òun parọ́, òun bragado. Òun ní ẹ minister of information, he come here o, I'm calling him, I'm not going. Ẹlẹ́ni o lè fẹ́ fi ń pa lórí TV ẹ̀ náà. Èmi náà máa ń gọ fóònù. Òun sọ̀sọ̀kúsọ òṣì.